Ah! Ọmọ Yorùbá, àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú lẹ́yìn tí bàbá wa ọba Olúbàdàn àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n sì ti sọ ìdí tí gbogbo àwọn action tí wọ́n take ẹ́, wọ́n ti ṣe àlàyé gbogbo ẹ̀. Now, ọmọ Yorùbá, ó wá kù sí wa lọ́wọ́ báyìí. Lálàkọ́kọ́, kí ló kọ́kọ́ ṣẹlẹ̀? In the first place, olóyè Sunday Igboho ló yẹ kódà ká ní Nàìjíríà pẹ̀lú ìjẹ́lù tó ṣe kiri ní gan ni ẹ́. Ohun tó lóyè Sunday Igboho ṣe yẹn ẹ́, wọ́n deserve appreciation lọ́wọ́ gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé. It is a very big honour. Mo fẹ́ kẹ́ mọ̀ kọ́kọ́ o, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò kóyún àwọn ọba ilẹ̀ Yorùbá kéré. Olúwa mi olóyè Sunday Igboho, wọ́n ti sọ ìdí tó ṣe gbé ìgbésẹ̀ yẹn. Ó yẹ kẹ́ mọ̀ pé olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó máa ń tẹ ojú ọba mọ́lẹ̀. Ọmọ Yorùbá, mo sọ ọ́ kan lánàá, mo ní nígbà tọ́rọ̀ Ta ni Ọlọ́run ṣẹlẹ̀, mo ní mo pè wọ́n, wọ́n láwọn ti wà lọ́nà ọbẹ̀ already. Mo rò pé wẹ́, wọ́n náà ti wà lọ́nà already. Mo ní wọ́n káre. Wọ́n ní kí n má worry, pé Ọlọ́run máa take over everything, pé because àwọn aráàlú wọ́n ti ń ránṣẹ́ pé àwọn, because àṣekínní ẹ̀ gan ti ṣẹlẹ̀ gan for a long time kó lè Ìgbòho tó débẹ̀. À ń sọ ẹ ọ́ ní now, later la wá gbọ́ pé bàbá wa ọba Olúbàdàn ni wọ́n dìdí pé ààrẹ gbogbo security gbogbo South West, olóyè Sunday Igboho, wọ́n pè wọ́n. Nígbà tó pé Chief Sunday Igboho, wọ́n sọ fún kí wá, wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀ níbi báyìí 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 báyìí, wọ́n dẹ̀ tí lọ́rọ̀ yẹn ti fẹ́ get out of hand, táwọn ò tí really get nǹkan tó ń ṣẹlẹ̀ o, but wọ́n náà ará àdúgbò ti ya síta, nǹkan nǹkan gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣá. Wọ́n ṣáà nìkan lọ bẹ̀. Tẹ́ bá dẹ̀ wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé emergency ló bá dé. Nígbà tó lè Sunday Igboho máa débẹ̀ gan, wọn ò tiẹ̀ mọ̀ pọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni, wọn ò mọ̀ pọ̀rọ̀ yẹn serious bẹ́ẹ̀. Ẹ wá wo bí wọ́n ṣe ṣe Ta ni Ọlọ́run. Lẹ́yìn yẹn, ẹ rí pé olóyè Sunday, mo wá play àwọn evidence yẹn fún yín o. Olóyè Sunday Igboho tún sọ fún CP pé kó má worry, àwọn máa escort àwọn ọlọ́pàá yẹn, wọ́n á escort wọn jáde peacefully, táwọn ọmọ àdúgbò ní rí kankan ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní video evidence lọ́wọ́, because ó dé stage gbogbo eléyìí tí mo sọ ẹ̀ kò sínú camera, kò sí lórí fídíò. Àwọn tí Ta ni Ọlọ́run sọ fún pé ẹ̀ lè gbé òun lọ, àwọn ló wá padà di ẹni tó ń bẹ̀bẹ̀, because wọ́n ti fi mọ́tò block ọ̀nà. Gbogbo àdúgbò tó wọlé sàdúgbò yẹn, gbogbo bẹ̀ làwọn ọ̀dọ́ ti block, tó expect pé káwọn ọlọ́pàá yẹn kúrò Ta ni Ọlọ́run, káwọn wá tẹ̀fẹ̀nú àwọn fún wọn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olóyè Sunday Igboho jẹ́ alákíkanjú, akíní olúwa mi. Gbogbo ẹni bá dáni lójú tàbí béèyàn bá dára ẹ̀ lójú, á máa jáde tán ni, á máa jáde nì. Ah! Kábíyèsí Elédùmarè, ohun tá a lè ká gbọ́ táwọn ọmọ Fúlàní fẹ́ ṣe fún àwọn arábí yẹn káàyè. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olóyè Sunday Igboho gbọ́.
Wọ́n tètè débẹ̀ swiftly. Dídé tí wọ́n padà débẹ̀ ló fà á gbogbo ohun tá a gbọ́ páwọn ọ̀dọ́ ti plan tó block gbogbo community yẹn. Wọ́n fẹ́ káwọn ọlọ́pàá jáde kó wá ṣe jàǹbá fún wọn. Torí ẹ̀ ní most of them ọgbọ̀n ṣe hàn ní kámẹ́rà, sódà tó bá padà tẹ́lẹ̀ bá padà wá ní àwọn ọmọ ọkọ̀ ìnáwó àkọ́ bẹ́ẹ̀ kò lè. Bàbá wa Olúbàdàn dẹ̀ pàṣẹ pé máì káwọn ọmọ yẹn sì kó wọn ọlọ́pàá yẹn o, jọ bá mi make sure pé wọ́n bá tiwọn lọ. Oore lolóyè Sunday Igboho ṣe. Ah! Ibẹ̀ láti rí àwọn àáfàá kan tó yẹ pé kò sí kankan nu orí wọn tí wọ́n lè dánú rò, àwọn ẹlẹ́tanú, àwọn Fúlàní tó ti gbọ́ Yorùbá, tí wọ́n ti rò pé ọmọ Yorùbá làwọn lọ ṣe gbogbo iṣẹ́ yìí. Now, ọmọ Yorùbá, báwo lèèyàn ṣe máa kúrò látòdìdí Kwara tó máa kan state bíi mẹ́ta sí mẹ́rin kó tó dé Ọ̀yọ́ State? Ẹ wá fẹ́ gbéyàn. Number one, ẹ lo Hilux, ẹ yọ plate number ẹ. Tẹ bá wo mọ́tò yẹn dáadáa, ẹ rí pé àyè plate number wà ń bẹ̀, wọ́n ti fi sí, wọ́n yọ nígbà tó fẹ́ wá ṣe dirty job kó má síbi tó máa wá wọn sí. Wọ́n lè gbé gan kọ́nà ló gan mẹ́ni kọ́ ní bandit ló wá gbélé tàbí kankan. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ kí ìlú Ìbàdàn laná lánàá, torí ara kún àwọn èèyàn, inú bí àwọn èèyàn débi pé káwọn ọlọ́pàá yẹn di orí wọn mú, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run fọlọ́yè Sunday Igboho fi ṣe gàrí tíra wọn. Ibẹ̀ nìkan kọ́ là ń lọ o. Nǹkan mẹ́ta mo gbé wá fún yín tó wà very very important. Ọmọ Yorùbá, kí n tó tẹ̀síwájú, ẹ já bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní ajínigbé, ẹkùn ọkọ Fúlàní ajínigbé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Olóyè Sunday Igboho sọ pé ohun tí Tani Olohun ṣe dáa, wọn sì ní kò dáa. Gẹ́gẹ́ bí ajìjàngbara, gẹ́gẹ́ bí ẹni tó wà in charge of security, gẹ́gẹ́ bí ẹni tó wà in support of peace, torí bí àwọn èèyàn ńláńlá, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, bọ́n ṣe sáré pé wọ́n tó sáré dìde yẹn, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó die down díẹ̀ bẹ́yẹn. Àwa rẹ̀yìn àáfàá kan tí ẹ̀ mọ tẹ́ ń ṣe, tí ẹ̀ ní làákàyè, alágbèsàbìkì lọ, wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ tó ń ṣe fídíò tí wọ́n ń sọ pé ẹ Ìgbòho ọ̀tá Ìsìláàmù ni, ọ̀tá kìnìún kan ni, igbá kan ni, àwo kan ni, igbá kan, ẹ ìwẹ́kùn yẹn o, sẹ́nàtò ìrẹ́kùn kìnìún kan kìnìún kan, wọn bí yàrá ìyá yìí dà, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣe lè dágbòho mú ni? Abẹ́ ò pé bóyá àwa mọ̀ pé àwọn kan ló wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, àwọn kan ló wà lábẹ́ ẹ. Bọ́lẹ̀ ń bẹ̀. Ṣàngó á pa bàtà, á pa jọwọjọwọ etí ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó mà ṣe o. Irú yín ẹ̀ ń ṣẹnu yánmọyànmọ. Ó tiẹ̀ ní ọmọkùnrin kan òpònú kan tí mo rí tó ní ẹ ṣé lóòótọ́ ìrẹ́kùn ẹ kí ẹ jẹ́ ń jẹ́ tán. Fáńfàní wa ni, kò ń ṣe fáńfàní bàbá mi olóyè Sunday Igboho rárá. Bàbá ní ìdí tí àwọn tètè intervene sọ̀rọ̀ yẹn ni pé àwọn àdúgbò ní bandit ni wọ́n, pé ajínigbé ni wọ́n, wọ́n fẹ́ wá jí Tani Olohun gbé mọ́lé ni. Àwa máa wá ohun tí ò sọnù káàkiri, á tún wá máa da bàbá wa olóyè Sunday Igboho láàmú, tó wà náà lọ máa ń bá wa, tó àwọn náà lọ máa ń gbà wálẹ̀. Ẹ́ á wà máa wá ohun tí ò sọnù káàkiri. Ẹ mọ̀ páyé ti lajú ni. Ọlọ́pàá fẹ́ arrest èèyàn, ẹ̀yin mẹ́rin péré, ẹnìkan wa mọ́tò àtàyìn mẹ́ta míì, Ẹ wá fẹ́ ṣe dirty job bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin mẹ́ta péré. Ọmọ bus tó gbé wá tinted ní gbogbo ẹ̀, tinted. Ẹ lè rí ohun tó wà nílé, ẹni tó wà nílé ló máa rí ẹni tó wà níta. Hmm? Ẹ mú arrest warrant, ẹ invite ẹ, ẹ report, ẹ jẹ́ kí CP bàbá wa CP Kwara, ẹ jẹ́ kó mọ̀ pé ń bọ̀ ní Ọ̀yọ́ State, pé fẹ́ wá mú Tani Olohun. Nígbà tẹ́ tún dé Ọ̀yọ́ State tí ò ń ṣe state tẹ́ ti wá o, ẹ kò bá ṣì ń wọ Ọ̀yọ́ State gbàm, ẹ believe pé ẹ lágbára. Má fòkó bàbá mi dọ́nà ọjọ́ kan là ń pọ̀. Watch and see now. Ẹ sọ fún CP Ọ̀yọ́, ẹ tún wá kọ́kọ́ parọ́. Wọ́n ní bọ́lá ti wá ọdẹ ẹlẹ́yẹlé láwọn ti wá, wọ́n kọ́ parọ́ bẹ́ẹ̀. Orí Sunday Igboho dẹ̀ gbé fóònù, wọ́n dẹ̀ pe ẹni tó jẹ́ ọ̀gá bẹ̀, wọ́n náà wọ́n mọ ọkàn pa ẹ̀. Ṣe rí pé ẹ̀yin gangan ló yẹ kó gbé kọ́ lọ tì mọ́lé, kò sí Tani Olohun. Hmm? Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ìwọ tó bá sọ pé ìwọ ẹkùn ò ní í ṣẹlẹ̀, ìwọ ni ò ní ṣojú ẹ. Àwọn alálẹ̀ wọn bá wa pa ẹ́ lẹ́nu mọ́. Kò sí kan tí kò ẹ fẹ́ dá fún wa. Káwọn alálẹ̀ bóyá kò di odi, káwọn alálẹ̀ ṣáàṣì nǹkan tó yẹ pé ò ní ráyè dì wá lọ́wọ́ tó ó tiẹ̀ kéré irú ẹ̀kọ́ tá ń jó tájá ń jù ṣọ̀gbọ́n á pa bàtà á pa jọwọjọwọ etí ẹ̀. So now, ah, ó mà ṣe o, ọmọ Yorùbá. Nígbà tí ò ń ṣe pé àwọn èèyàn ò lajú, ẹ mọ̀ páyé ti yàtọ̀ ń sìn. Ẹ pé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nonsense yẹn, àwọn èèyàn tó wà bẹ̀ wọ́n go live lẹ́sẹ̀kẹsẹ̀. It is a big embarrassment to Nigerian state. Ṣẹlẹ̀ ṣúọ̀ pé lọ́ọ̀yà gan làwọn tó ń represent àwọn tó ní ẹ̀kọ́ bú Ọlọ́run, ẹnìkan ṣe kinní kan. Àwa ò kí ń ṣe religion fanatics. Òun lẹ ṣe rí pé tèmi bá fẹ́ sọ̀rọ̀ nípa tó bá ti ṣe ibùkún ọba, èmi máa ń gbà ní kò kàn mí, kò kàn mí pẹ̀lú nǹkan kan, kò tún lára mi. Olóyè Sunday Igboho ń lo ẹ̀mí wọn láti fi wọ́n risk ẹ̀mí wọn láti fi dáàbò bo ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ àlè Yorùbá kan wá jáde wá sọ pé ẹ ṣé lẹ́tọ̀ọ́ yẹ àwa mọ̀ pé ẹ̀fẹ́ ru ẹkùn tẹ́lẹ̀. Tá a bá ń sọ fáwọn èèyàn pé ẹbí Fúlàní ní ẹ̀ nírọ́lá, wọn á ní wọ́n parọ́ mọ́ yín ni. Ǹjẹ́ ghetto ẹ ṣé kò rí bẹ́ẹ̀ báyìí? Bàbá kan pera ẹ̀ ní Islam kìíní kan dẹ̀ kàbí kankan tó ń wí wòrowòro. Gbogbo ẹ̀yin tẹ́ ń condemn olóyè Sunday Igboho, ẹ lọ wo foundation. Go and look at them. Ó mà ṣe o. Ẹ wo báwọn ọlọ́pàá yẹn ṣe mú rí nǹkan tó jẹ́ interstate, kódà bá a lè sọ pé interregion gan, yáà, interstate, interregion. This should be, ó mà ṣe o. Ọ̀rọ̀ yìí kàn ń rún mí nínú ni. Olóyè Sunday Igboho is acting under the command of our royal fathers. N tó ṣẹlẹ̀ lánàá yẹn ẹ́, lára nǹkan táwọn bàbá wa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tó náwọn ò fẹ́ nìyẹn. Wọ́n náwọn ò fẹ́ ṣe pé bàbá wa Bàrígà sọ̀rọ̀ kan. Olóyè Sunday Igboho dẹ̀ tún ti mú ọ̀rọ̀ yẹn ṣẹ nísìnyí. Bàbá wa Ọba Timson, Ọba Bàrígà, kábíyèsí elédùn, kábíyèsí olúwa mi o, kábíyèsí o, kábíyèsí ọba Bàrígà, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní jagunjagun kan wà tó ń jẹ́ Ọ̀ṣọ́sìn. Wọ́n ní jagunjagun yìí ta ti nírú ẹgbẹ̀yìn nílẹ̀ Yorùbá is, I think it's 6,000 years. Wọ́n ní jagunjagun yẹn jẹ́ nìkan tó jẹ́ wípé Kò ń fẹ́ gbọ́ pé àjẹ ọmọ Yorùbá kankan bì kan, kò fẹ́ mọ̀. Ṣe rí pé kò ń ṣe pé olóyè Sunday Igboho ní nínú nǹkan kan? If not, ọ̀n bá má dà, ọ̀n bá tiẹ̀ má padà lọ sọ́dọ̀ Tani Olohun, wọn ò ní lọ bẹ̀. Bàbá Olúbàdàn pàṣẹ, àwa ta tún súnmọ́ wọn náà á bẹ̀rẹ̀ sí ní pé God so good. Ẹni tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun, lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹ̀, ẹni yẹn voice note ló ṣe. Ìjọba sọ fún ẹ wò kó má dàbí pé wọ́n mọ̀ pa ẹ kẹ́kì wò tó bá lè play ẹ̀ bẹ́ẹ̀ kí tó continue. Fídíò tí mo ṣe lánàá yìí, tẹ́ báyìí tí wò ẹ lọ wò, mo play ẹ̀ bẹ́ẹ̀, mo tún máa play ẹ̀ báyìí báyìí. Kí n tó play ẹ̀, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáláyé, ẹ bá mi share fídíò ẹ kó débi tó yẹ kó dé. Ẹ bá mi share fídíò yìí sẹ́ ẹ débi tó yẹ kó dé. Ẹ jẹ́ kọ́kọ́ play voice woman tó bẹ̀rẹ̀ sí ní play àwọn nǹkan kan tí mo tún fẹ́ kí gbogbo wa jọ gbọ́, ká jọ gbéyẹ̀wò papọ̀.
Ẹ bá pé bàbá Sunday Igboho, wọn ti fẹ́ gbé ta lọ. Jọ fẹ́rì, ẹ bá pé bàbá Sunday Igboho, wọn ti fẹ́ gbé ta lọ lọ́rùn nílé, wọn fẹ́ gbé lọ sí Ìlọrin. Ẹjọ́, ẹ bá kọ́ bàbá Sunday Igboho, ẹ bá kọ́ gbogbo wọn, bàbá Èkìtì, kí gbogbo wọn dìde o. Ẹjọ́, ẹjọ́, ẹ má jẹ́ gbé lọ sí Ìlọrin. Ẹjọ́, wọn ti wà nílẹ̀.
Now, ẹ ká sáré jọ gbọ́ nǹkan tí ìyá wa yìí sọ, kẹ́ lè mọ̀ pé ó sì rí.
Ẹ bá pé bàbá Sunday Igboho, wọn ti fẹ́ gbé ta lọ lọ́rùn nílé, wọn fẹ́ gbé lọ sí Ìlọrin. Ẹjọ́, ẹ bá kọ́ bàbá Sunday Igboho fẹ́ rí, ẹ bá pé bàbá Sunday Igboho, wọn ti fẹ́ gbé ta lọ lọ́rùn nílé, wọn fẹ́ gbé lọ sí Ìlọrin. Ẹjọ́, ẹ bá kọ́ bàbá Sunday Igboho, ẹ bá kọ́ gbogbo wọn, bàbá Èkìtì, kí gbogbo wọn dìde o. Ẹjọ́, ẹjọ́, ẹ má jẹ́ gbé lọ sí Ìlọrin. Ẹjọ́, wọn ti wà nílé ta lọ lọ́rùn báyìí báyìí o.
Àwọn èèyàn tó fẹ́ wá sọ́dọ̀ Tani Olohun lánàá, wọ́n pọ̀ gan tó ń pè mí lọ púpọ̀ kí n jọ èmi kẹ̀dẹ̀ rí mi mọ́ lílì Tani Olohun. So gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè, tẹ́ni fẹ́ lọ bá létí mi pàtẹ́ padà rí pé kí ni mo fẹ́ mú ìlà àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ẹ má bínú, tó fà á nìyẹn. Mi mọ̀ bí tó mi ìṣọmọ Ìbàdàn ọ̀ máa ń wà lọ́dọ̀ bàbá olóyè Sunday Igboho steady 24. Now, ẹ ti gbọ́kọ̀ tí ìyá yẹn sọ, wọ́n ní ká jọ ẹsẹ̀kẹsẹ̀ mo forward kí ní ẹ̀ sí sólúwa mi, wọ́n ní àmọ́ àti pé àwọn ti wà lọ́nà. Iṣẹ́ ọba ló jẹ́. Ìwọ tó bá rò pé o lè fi ìwé ẹkùn kẹ́wọ́, you are on your own. Bọ̀bọ́ tó pe aláàfáà tó torí ẹ̀ ò pé yìí tó ń sọ̀rọ̀ sí Ìgbòho, ẹ wọ́n ń ṣe citizen gidi, wọ́n ń ṣọmọ ìlú tó dáa, wọ́n ń gbógun ti Islam. Ṣé wọ́n sọ fún yín pé torí Islam ló ṣe wá, torí ẹ̀sìn ló ṣe wà ní? Àní àwọn ará àdúgbò wọ́n ti di ẹ, wọ́n ti block gbogbo ọ̀nà, wọ́n fẹ́ attack yín. Àwọn olórí burúkú tó wà jẹ́ kó tún máa dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, torí pé wọn ò nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, torí pé àwọn kan ló ṣe nǹkan tó lè Igboho ṣe yẹn, ohun tó lè Igboho ṣe yẹn ò dáa. Even Sowore, I'm very very disappointed in Sahara yesterday headline. A lot of us are very very disappointed. Tẹ́ bá tẹ̀ wá ní issue pẹ̀lú olóyè Sunday Igboho, ṣé o táìtù yẹn ló yẹ kẹ́ ẹ lò? Ẹ kọ́ síbẹ̀ pé Chief olóyè Sunday Igboho allegedly ṣe kíní kan kìnìún pé wọ́n block àwọn ọlọ́pàá from kíní kan criminal kíní kan kíní kan. Like, seriously, is this the Sowore I knew? Is this the Sowore I knew? So you want to make things worse for Chief Sunday Igboho? Mr. Sowore, mo bẹ̀ yín, mo rọ̀ yín nítorí Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa a ní respect fún yín, gbadẹ̀ nífẹ̀ẹ́ yín, but n tẹ́ ṣe láàánú yìí, ó dùn ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá. Ah! Ó bú èkú o. Ẹ wá ń lo headline bẹ́ẹ̀ yẹn torí pé ẹ nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Ẹ́ ó mà ṣe o, ọmọ Yorùbá. Kó tó di pé a máa bọ́ sípele kejì, ẹ́ màá sáré dókè ọ̀hún.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀nura kò rí àtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàúlá Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Office address tọ́fíìsì yẹn, wọ́n ti change address yẹn, so phone number nìkan lẹ ṣì lè máa pè nísìnyìí. And trust me, e deliver all over the world. Ìwọ ẹ̀yin tí kò ọmọkùnrin bá rí tíntín ní báyìí, tẹ́fẹ́ kó tóbi sí size tẹ́ fẹ́ láàrin ọ̀sẹ̀ kan, ẹ pè Láàúlá without any chemical, 100% herbal. That's Láàúlá Bitter Tea for you. Ìwọ tó bá ní cancer, ìwọ tó bá ní arthritis, ìwọ tó bá ní kíní, ó dùn mí gan pé nígbà tá a padà gbà pé bàbá wa Ògògó wọn ní cancer. Tó bá jẹ́ pé èmi gbọ́ ni, Ọlọ́run, màá ti rí fún àwọn sí bàbá Máyégún. Yes, màá ti ẹ́, not bàbá Máyégún, sorry, sí bàbá wa ẹ sí Aulad, màá ti lọ jíṣẹ́ wọn. And probably bí Ọlọ́run lè gbọ́ wọn ṣiṣẹ́ yẹn tó lè sopọ̀, Ọlọ́run máa ṣe. Àfẹni tí bàbá Aulad bá dá sọ̀rọ̀ ẹ̀ nìkan ló kù. Láàúlá Bitter Tea, tó bá ti dá sọ̀rọ̀ èèyàn n tó bá, because káwọn fúnra wọn tó ṣe gan, wọn á ti béèrè ṣé ká ṣe àbí ká má ṣe. Náà tí wà ní ṣòro ṣe. Ọmọ Yorùbá, ìpele kejì rèé. Ẹ̀yin náà imagine bí wọ́n ti ṣe ń jí àwọn èèyàn gbé káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ máa rí ẹlòmíì á wọ aṣọ ọlọ́pàá, ẹ rí ẹlòmíì á wọ aṣọ army, ẹ rí ẹlòmíì á wọ aṣọ àwọn DSS tàbí whatsoever. Bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ, wọ́n ní ká defend ara wa o. Director of DSS sọ o, General T.Y. Danjuma sọ o, gbogbo wọn ló sọ pátápátá, self defence. Má jẹ́ kéèyàn kọ́kọ́ wà lé kó wá kó ẹ ní pápá bora. No, èmi tẹ̀ tí wàá fẹ́ fi kún wípé ó dáa kéèyàn kú bí akin ju kó kú bí ojo lọ. Ohun táwọn ọlọ́pàá yẹn ṣe, ohun tí ìsìn division believe pé ọlọ́pàá ni wọ́n, ajínigbé mo pè wọ́n tẹ́lẹ̀ tó bí sísí ẹ̀, torí gbogbo ìṣesí wọn wà very very suspicious. Tinted Hummer bus, no plate number, ẹnìkan wa mọ́tò àtẹ̀yìn mẹ́ta péré, ẹ̀yìn mẹ́ta, àwọn mẹ́ta péré ló wà nínú empty Hilux bus, sorry, Hummer bus. Ẹ̀yìn mẹ́ta péré àtijọ́ jẹ́ ẹ̀yìn mẹ́rin. Ẹ fẹ́ wá ẹni ẹ fẹ́ wá make arrest láti state bíi mẹ́rin. Ẹ sọ fún àwọn, ẹ sọ fún CP Ìlọrin, ẹ sọ fún CP Ọ̀yọ́ State, ẹ sọ fún àwọn tó yẹ kẹ́ sọ fún. Ẹ tún wá ń parọ́ pé Ẹlẹ́yẹlé lẹ́yìn tí wá. Olóyè Sunday Igboho sọ pé Ẹlẹ́yẹlé, ẹ mọ̀, like, kò sí ọlọ́pàá tó wà lẹ́lẹ́yẹlé tí àwọn ò mọ̀ náà. Ẹlẹ́yẹlé bò wọ́n dẹ̀ gbé fóònù wọn pe ẹni tó head Ẹlẹ́yẹlé lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní àwọn ò mọ̀ wọ́n rí. Wọ́n pe CP náà, CP ọ̀sẹ̀ náà àwọn ò mọ̀ ọkàn pa ẹ̀. CP Kwara náà sọ pé àwọn ò mọ̀ ọkàn pa ẹ̀. Kí ló tà ń ṣe báyìí tó yọ lọ́hùn? Ó jọgá tó kó òjọgà tó ó ti ń fi ìdí ẹsẹ̀ kan múlẹ̀ náà. Wọ́n ní àwọn Fúlàní ni wọ́n ní àwọn Fúlàní wọn ò fẹ́ Yorùbá.
Wọn ò fẹ́ gbá, wọn ò ṣàwo. Kọ́lọ́ má mú wa, kọ́lọ́ má mú wa. So ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ nílẹ̀ ayé tá a wà lè ní.